Akí ọba náà, ọba ńlá, ọba tí ò sí fi wé ọba kankan. Akí ọba náà, àti gbogbo àwa jàmá wa pé a kú ọjọ́ mẹ́ta. Ọlọ́run mo yóò máa fi ààbò rẹ̀ bò wá ní gbogbo àsìkò, ó sì máa ṣàánú wa ní gbogbo wákàtí wákàtí àti ìṣẹ́jú. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bàbá mi àgbà alágbàjì, mo kí àgbàlagbàjì àgbà, àgbàlagbàjì àgbà tòní pé a kú ìnáwó ní bàbá, ẹ ṣe pẹ́ agbára lọ́wọ́ Ọlọ́run àtàwọn ọmọ yín náà. Á tẹ̀lé yín pẹ́, tẹ̀lé yín pẹ́. Ẹ sì kú múra wòlímọ̀ wa ní on the 10 tí ẹ ń bọ̀ wá, tá a gbà yín lálejò àti gbogbo àwọn àfáà wa àgbàlagbàjì on the 10, insha Allah al-karim, on the 10 ní February ní ọ̀dọ̀ wa ní ibí yìí, next week Saturday náà ni, insha Allah al-karim. Kí ọba wa àgbàlagbàjì pé wọ́n kú ìnáwó ní àgbàjì wa tí gbogbo àwọn àlejò tí ń dé báyìí ságbàjì fún ọjọ́ bí anabi Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, ọjọ́ bí anabi tí à ń ṣe ní ọdọọdún. Àgbàlagbàjì, ẹ kú àlejò, Ọlọ́run jẹ́ kí ẹ ṣe pẹ́, jẹ́ kí a tẹ̀lé yín pẹ́. Gbogbo àwọn ọmọ náà, Ọlọ́run ní gbà wá lẹ́yìn yín o, ó jẹ́ kí ẹ rí wa pẹ̀pẹ́. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Tí ọ̀rọ̀ onígbà wa lálẹ́ ní àsìkò púpọ̀, haqqu ar-ra'i ala ra'iyya wa haqqu ar-ra'iyyati ala ar-ra'i. Ọ̀rọ̀ méjì ni. Ìwọ̀ tí ar-ra'i ní lórí ra'iyya, ìyẹn ni pé ìwọ̀ tí ọ̀gá ní àbí aṣíwájú ní ní orí ọmọ tó wà lábẹ́ rẹ̀, àbí ká ní ẹni tó wà lábẹ́ rẹ̀, àti ìwọ̀ tí wà á kó ar-ra'iyyati ala ar-ra'i, ìwọ̀ tí ar-ra'iyyati náà ní ẹni tá à ń kọ̀ǹtró, ìwọ̀ tẹ́ni tá à ń kọ̀ǹtró ní ní orí ẹni tí ń kọ̀ǹtró rẹ̀. Ó di méjì. Ọ̀gá ó níwọ̀ tí ó fọmọṣẹ́, ọmọṣẹ́ ó níwọ̀ tí ó fọ̀gá. Ẹ yára kọ́ lọ bí ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Ànábì ní kullukum ra'i, gbogbo yín la dáran jẹ. Kullukum ra'i wa kullukum mas'ulun an ra'iyatihi. Gbogbo yín ni adáran jẹ, gbogbo yín la sì bi nípa ra'iyya rẹ̀, àwọn tí ń dà á jẹ. Kullukum ra'i wa kullukum mas'ulun an ra'iyatihi. Gbogbo yín ni fámà adáranjẹ, ẹni tí ń sẹran, gbogbo yín la sì bi bẹ́ẹ̀ ṣe ṣe àwọn ẹran tẹ́ ń sìn. Sallallahu alayhi wa sallam. Al-imam, aṣíwájú ibì kan, ẹja ní aṣíwájú ibì kan, rọ́ọ̀ì adaranjẹ ni bí àfáà, àwọn àfáà, àwọn àfáà tá n pera wọn láàfáà, Ọlọ́run jájá àfáà, rọ́ọ̀ì ni wá alárọ̀ ìyá. Wọ́n bí wá àrọ̀ ìyá tìǹà, wọ́n bí àwọn àfáà léèrè báwo la ṣe dá àwọn tó ń bẹ lábẹ́ wa jẹ̀ sí. Ṣé bó ṣe ń ro oríire tiẹ̀ ló ń ro sí ọmọ ọlọ́mọ tó ń bẹ lábẹ́ rẹ̀? Ṣé kìí sọmọ rẹ nìkan ló ń pláàni oríire fún? Ṣé kìí sọmọ rẹ nìkan ló ń ṣe bí ó ṣe gòkè fún? Sóun yanjú ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ náà? Kullukum ra'i wa kullukum mas'ulun an ra'iyatihi. Ànábì ní gbogbo yín la dáná jẹ, gbogbo yín la sì kwérì nípa bẹ́ẹ̀ ṣe sí àwọn tó ń bẹ lábẹ́ yín. Àwọn àfáà, Àwa àfáà, báwo lọ̀rọ̀ ọmọlé kéwú wa? Báwo làwọn tó ń bẹ lábẹ́ wa? Irú kéwú wo gan la ń kọ́ wọn? Irú kéwú wo là ń kọ́ wọn la fi ń mọ̀ wọ́n? Kullukum ra'i wa kullukum mas'ulun an ra'iyati. Gbogbo yín la máa bí nípa àwọn tí wọ́n ní ká máa bẹ lábẹ́ yín fa. Àwa àfáà, àwa àfáà, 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 báwo lẹ sọ̀rọ̀ ọmọlé kéwú sí? Àwọn ọmọlé kéwú bò lẹ sí wọn sí? Tíra tẹ́ ń kọ́ wọn bò lẹ ṣe sí? Irú àwọn tíra wo lẹ ń kọ́ wọn? Ṣé ń wo kíláàsì? Mas'ulun an ra'iyati. Wọ́n á bí yín nípa àwọn tán ní kẹ́ ẹ máa dàjẹ́ fa. Ẹ rí i pé ọ̀rọ̀ àwọn àfáà ni mò ń sọ lọ́wọ́ báyìí. Torí pé tó bá ti ń pèèyàn ní ìmáàmù, aṣíwájú ibì kan, àfáà náà aṣíwájú ibì kan ni o. Aṣíwájú ibì kan làáfáà o. Àfáà mi ò ní kankan ju kó ní kọ́mọ máa lọ pa àwọn kíní káàkiri inú igbó, máa lọ pa kíní káàkiri inú igbó. Bó ṣe máa lọ rán wọn, bí wọ́n ṣe máa lọ ra nǹkan kí nǹkan wá. Fáàtì fọtí ló ṣẹ́, bó lẹ fẹ́ ṣe? Mas'ulun an ra'iyatihi. Wọ́n máa bí yín fa, torí táwọn ọmọ yẹn bá dàgbà sí, nǹkan bá dàgbà lé lórí ni wọ́n máa ṣe lọ. Wa yansha'u nashi'ul fityanu minna ala ma kana awwadahu abuhu. Al-imamu ra'i wa mas'ulun an ra'iyatihi. Aṣáájú ibì kan, pásítọ̀ aṣíwájú ni. Ìmọ̀ orúkọ tó wọ́n ń pe àwọn aṣíwájú àwọn oníṣẹ̀ṣe. Aṣíwájú ni, mas'ulun an ra'iyatihi. Wọ́n máa bi wá nípa àwọn tá à ń dàjẹ́ o. Ọba ìlú rọ́ọ̀yì ni, ọba ìlú adaranjẹ̀ ni ẹ́, wa mas'ulun an ra'iyatihi. Wọ́n á bi ẹ́ báwo ló ṣe sọ̀rọ̀ àwọn tó wà lábẹ́ rẹ̀. Torí nínú nǹkan tí èèyàn gbọ́dọ̀ ní fáwọn tí ń bẹ lábẹ́ rẹ̀, àrífùkù wàráfàtù, àrífùkù wàráfà, àrífùkù wàráfà. Ẹni tó bá jọ̀gá ó gbọ́dọ̀ ní rífùkù. Àlákù rífùkì ó gbọ́dọ̀ wà lára ọ̀gá. Ẹni tó bá jẹ́ aṣáájú nbìkan, bóyá nílé kéwú ni, àbí ní mọ́sálásí, àbí nínú ẹgbẹ́, àrífùkù wàráfàtù, pẹ̀lẹ́pẹ̀lẹ́ àti ráfàtù, àánú, pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bí Ọlọ́run ṣe pé ẹ wo Gọ́fúnà Abdulrahman AbdulRazaq, ibi pẹ̀lẹ́pẹ̀lẹ́ wọn ló jẹ́ rántí ọ̀rọ̀ wọn. Èèyàn jẹ́ẹ́jẹ́ ni, èèyàn jẹ́ẹ́jẹ́ ni, èèyàn jẹ́ẹ́jẹ́ ni Gọ́fúnà Abdulrahman AbdulRazaq, gọ́fúnà Kwara State. Èèyàn jẹ́ẹ́jẹ́, kì í fa wàhálà kankan, kò ní violence. Nínú tí wọ́n nídìí kí ọ̀gá ní, kí aṣáájú ibìkan ní, òun náà ni àrífkù, pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wàláì, gọ́fúnà yìí ni pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìyìn sábà mọ ohun gọ́fúnà gan nìkan ní ohun Gọ́fúnà Abdulrahman AbdulRazaq ní, ìyìn sábà mọ̀ pé ohun gọ́fúnà wà ní níbi jíjẹ́ tù yìí. Nǹkan méjì àkọ́kọ́ tán gbọ́dọ̀ kọ́kọ́ bá lára aṣíwájú ń bẹ lára gọ́fúnà yìí. Wọ́n ní rífkù, pẹ̀lẹ́pẹ̀lẹ́, ìwà wọn níwà jàgídíjàgan, wọn níwà rádaràdà kankan, wọn níwà tí ń dà lóru, ìwà pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wàráfà, àánú, àánú gbọ́dọ̀ wà lára ẹni tí Ó bá jọ̀gá Governor AbdulRahman AbdulRazaq, wọ́n tún láàánú, wọ́n fa wàhálà kankan, aláàánú ni. Nínú nǹkan tí wọ́n lá gbọ́dọ̀ bá lára ọ̀gá, ìwọ àfa, ó dà ìwọ àfa mi bọ̀ náà kí n tó lọ sọ́dọ̀ governor padà, torí pé ìgbà tí mo ń sọ àrífùkù yẹn, mo rántí pé governor ìlú aṣíwájú ni, ṣùgbọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ gbọ́dọ̀ wà nínú ìṣesí, pẹ̀lẹ́pẹ̀lẹ́ gbọ́dọ̀ wà nínú ìṣesí aṣíwájú. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ yẹn ń bẹ nínú wa Governor AbdulRahman AbdulRazaq, pẹ̀lẹ́pẹ̀lẹ́ yẹn ń bẹ bẹ́ẹ̀. Wàráfà àti àánú. Ìwọ náà wà fà síwọ náà ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ lára, so láàánú lára. Ó di méjì. Ẹlẹ́kẹta, àlàádìlù déédéé, àlàádìlù déédéé, déédéé gbọ́dọ̀ wà nínú ìṣesí aṣíwájú. Ẹni tó jẹ́ rọ́ọ̀yì, ẹni tí ń dà wá jẹ́, ó gbọ́dọ̀ ní déédéé. Ibi títí wàá jáde díẹ̀ nù. Governor AbdulRahman AbdulRazaq, wọ́n ní ráfà, wọ́n ní àánú, wọ́n sì ní àrífkù, wọ́n ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, pé kéèyàn ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ sí nǹkan, Ọlọ́run bù wọ́n. Ẹlẹ́kẹta, níta gbọ́dọ̀ bá lára, níta gbọ́dọ̀ bá lára ẹni tẹ́ ń pè ní aṣíwájú ibì kan, òun náà ni al-adlu. Al-adlu yajibu ala ra'i an yuqima al-adla, yajibu ala ra'i an yuqima al-adla bayna ra'iyatihi wa an la yamila li ahadin ala hisabi ahadin, li'anna dhalika, bó ti sọ fún wa nù, li'anna dhalika min sha'nihi wa an yakhluqa an-nisaa wa shiqaqa baynahum. Àwọn àfa sáà ní déédéé, sáà ní adlu, ṣé déédéé ń bẹ lára wa? Àwọn àfa sáà ní déédéé, sáà ní adlu, sáà ní déédéé. Àwọn àfa a gbọ́dọ̀ ní déédéé. Gbogbo ẹni tó bá jẹ́ olórí ìlú, ọba ìlú gbọ́dọ̀ ní déédéé, gọ́fúnà ìlú gbọ́dọ̀ ní déédéé. Ala adlu. Ọ̀rọ̀ kan lọ tí ń bọ̀ nísìnyí táwọn èèyàn ń pè wá sí tán ní nísìn ẹ jáde kẹsàn-án nísìn o. Ọ̀rọ̀ yẹn ó ṣẹ̀ṣẹ̀ ń bá mi bí nísìn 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 ní ìmọ̀ràn tí nísìn nísìn mo fẹ́ sọ jáde nípa ọ̀rọ̀ ó ṣe Kwara Hotel, kò sí Kwara Hotel tí tó ń lọ ń gbòòrò, nípa ọ̀rọ̀ Kwara Hotel, kò sí Kwara Hotel tí tó ń lọ ń gbòòrò. Nínú ìwọ̀ tá a gbọ́dọ̀ bá lára ẹni tó jẹ́ rọ́ọ̀yì, òun náà ni adlu. Wọ́n wá ní ẹnìkan wá jáde, ó ń sọ̀rọ̀ nípa owó tó fẹ́ fi tún ibẹ̀ yẹn ṣe. Ó ẹni yẹn ó challenge gọ́fúnà AbdulRahman AbdulRazaq wa yìí títí wá, Governor AbdulRahman AbdulRazaq títí wá. Wọ́n lẹ́ni náà challenge, ó challenge wọn yìí pé àà, owó tẹ́ ẹ fẹ́ fi ṣe ibi bí yìí, iye táwọn jọ sọ nìyí, wáyé tó wá jẹ́ iye báyìí. Wọ́n á ní èmi ò sọ fún governor pé ẹ jáde, ẹ sọ ọ̀rọ̀ tí ń jáde padà, ẹ má jẹ́ kọ́rọ̀ yẹn lọ bẹ́ẹ̀ o, ẹ sọ ọ̀rọ̀ tí ń jáde padà, ìpè báyìí ló ṣe rí báyìí. Nínú tán pè ní adlu déédéé, òun náà ni kí aṣáájú jẹ́ kí àwọn èrò ẹ̀yìn mọ ibi tọ́rọ̀ ń lọ. Òun náà ni kí aṣáájú, ẹni tó jẹ́ aṣáájú, ọ̀gá gbogbo àwọn èèyàn, kó jẹ́ káwọn èèyàn mọ ibi tí ọ̀rọ̀ ń lọ. Ètò wíwùn kò rí bẹ́ẹ̀ o. Min sha'nihi, ó wà nínú ìṣesí tá a gbọ́dọ̀ bá lára àrọ́ọ̀ì.
Wọ́n ní ẹnìyàn sọ yìí pé 3 billion lòun fẹ́ gbà lórí àti ṣe àtúnṣe Kwara Hotel. Òun tiẹ̀ wá sọ pé ó dáa, káàtì àwọn sọ pé ó tiẹ̀ wá pọ̀ yányán, 5 billion làwọn fi ṣe o. Wọ́n ní àmọ́ wọ́n sọ pé 17.8 billion òun ni wọ́n ní wọ́n ó ṣe nísìnyí. Ẹ má jẹ́ kọ́rọ̀ yẹn lọ bẹ́ẹ̀. Ẹ jáde, ẹ fọ èsì yẹn padà wípé bóyá positive ni, bóyá negative ni, ẹ jáde. Gbogbo ẹni tí máa ń bá yín fèsì padà, ẹni yẹn ò lè rọ́rọ̀ sọ, ọ̀rọ̀ yẹn ò lè dùn lẹ́nu ẹni tí ń bá ń fèsì padà. Ẹni tó lọ́rọ̀ gangan ló lè sọ. Nínú adùn ló wà, torí ẹni tó bá jẹ́ ọ̀gá fún gbogbo àwọn èèyàn, òun lẹ́rù bẹ lórí ẹ̀. Àlà adùn ìtẹ́pẹ̀ ní adùn nù déédéé. Àlà adùn hukuku rọ́ọ̀ì wà rọ̀ìyà wà hukuku rọ̀ìyà ti àlà rọ́ọ̀ì wà hukuku rọ́ọ̀ì àlà rọ̀ìyà. Torí pé àwa tá a bá wà lábẹ́ wọn, ẹ kí ọ̀rọ̀ yẹn méjì ni mò ń sọ: ìwọ̀ tí ọ̀gá gbọ́dọ̀ fún ọmọọṣẹ́, àbí ìwọ̀ tí aṣáájú gbọ́dọ̀ fún ẹni tí ń dàjẹ́. Ìwọ̀ tẹ́ni tán ń dàjẹ́ náà gbọ́dọ̀ fún aṣáájú. A gbọ́dọ̀ mọ tákù aṣáájú àti Allah wa rasula wa ulul amri minkum. Yẹn ni pé ta'atuhu fil ma'rufi zahiran wa batinan yahiku lil ummati wal wulati an yuti'ahum ra'iyatuhum fil ma'ruf, an yuti'ahum ra'iyatuhum fil ma'ruf. Àwọn ọ̀gá wọ́n gbọ́dọ̀ máa fún wa nẹ́tọ̀ọ́ wa pẹ̀lú pé ó dá ẹgbà tí yín ní ẹgbà, tí yín ní ẹgbà, tí yín ní ẹgbà bil ma'ruf. Ẹ̀tọ́ tí ọ̀gá ní tí ó ṣe fọmọ ẹ̀yìn, ẹ̀tọ́ tí ọba ní tí ó ṣe fún àwọn ìjòyè àbí àwọn tí ń dàjẹ́ nílùú, ẹ̀tọ́ tí governor ní tí ó pé fún àwa aráàlú, torí governor nísìn òun ni ọ̀gá fún gbogbo ẹni tí ń bá ń jọ̀gá nínú ìlú, nínú state kan, torí pé ìjọba ti gba, ìbò ti gba ìjọba mọ́ gbogbo àwọn traditional ní ọwọ́. Nínú ẹ̀tọ́ tí ọ̀gá gbọ́dọ̀ ní ni mò ń sọ o, tí mo fi gbọ́dọ̀ sọ fún governor pé kán jáde, kí wọ́n defend ọ̀rọ̀ yẹn. Ẹ defend ọ̀rọ̀ yẹn o, nítorí pé nínú tá a ní ìdí lọ́dọ̀ olórí, òun náà ni àlàádùlù, déédéé anídẹ̀ tọ́ àtù. Olórí wọ́n lọ́mọ tẹ̀lé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ fílmù àrùfin níbi dáadáa, níbi oore. Tó wọ́n bá tẹ̀lé wọn, òun ò máa ṣoore fún wọn ni zọ ìran wa bá tìǹà, nípamọ́ àti ní gbangba, nípamọ́ àti ní gbangba, zọ ìran wa bá tìǹà. A nídìí rẹ̀, a nídìí rẹ̀ kí governor jáde kó defend the point yẹn. Nínú ẹ̀ ní anusihu wa anusihu lahu wàtẹ̀bùyìn alhaq, yẹni bilutfin. Tí a fẹ́ bá, tí a bá fẹ́ bá aṣáájú ìlú sọ̀rọ̀, lápèjúwe bí ọba ìlú, àbí aṣáájú mọ́sálásí, àbí aṣíwájú inú ìlú, àbí governor lápèjúwe, anosihu wa tẹ̀bùyìn al-haq bilutifin. Ẹ bá ẹ ṣèkìlọ̀, ẹ sọ̀rọ̀ wá sí fún wa tẹ̀bùyìn al-haq, ẹ elaborate òdodo fún, ẹ jẹ́ kálàyé òdodo yé kétékété tí ò ní máa rí nídìí pé ẹ ń bú un àbí ẹ ń attack personality ń bilutifin, pẹ̀lú àánú.
Nítorí pé ẹrù tí wọ́n ti rù yẹn ti pọ̀ jù. Ẹ fàánú bá aṣíwájú lónìí, torí òun ní ronú bí òun ṣe yanjú ọ̀rọ̀ ẹni tí ń bẹ wájú, òun ní ronú bí òun ṣe yanjú ọ̀rọ̀ ẹni tí ń bẹ lẹ́yìn, òun ní ronú bí òun ṣe yanjú ọ̀rọ̀ ẹni tí ń bẹ lókè, òun ní ronú bí òun ṣe yanjú ọ̀rọ̀ èèyàn gúngùn. Ẹ ṣàánú rẹ̀ ni, ẹ fi àánú bá sọ̀rọ̀ pé ó dáa, Excellency, ẹ jáde, ẹ defend the point yìí, nǹkan tí wọ́n sọ yìí, ẹ defend ẹ o, ẹ defend ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká mọ kókó ń bẹ̀, sóòótọ́ ni tẹ́ni yìí sọ àbírọ́. Nínú nǹkan tá a tún bá gbọdọ̀ bá lọ́dọ̀ ọ̀gá táwọn kìtọ̀, a gbọ́dọ̀ rí lọ́dọ̀ ọ̀gá ká mọ̀ pé lọ́gàá, tàlífùl kùlúbì alátọ́ àti yìí, ó gbọ́dọ̀ mọ̀ pé òun gbọ́dọ̀ máa kó ọkàn àwọn èèyàn jọ lórí bí ó ṣe ṣe pé wọ́n gbọ́dọ̀ máa tẹ̀lé òun, kì í ṣe pẹ̀lú ìbọn, kì í ṣe pẹ̀lú àdá. Yóò máa fi ìwà rere, ìwà rere, ìṣe rere, yóò máa fi kó ọkàn wọn jọ, yóò máa fi kó ọkàn wọn jọ. Tàlífùl kùlúbì alátọ́ àti yìí, báwọn èèyàn ó ṣe máa tẹ̀lé, kì í ṣe pẹ̀lú kí tẹ̀ bá bí dákẹ́ má tẹ̀lé mi, gbogbo ìmọ̀ apátán bá ń kọ́. Ọ̀gá gbọ́dọ̀ ṣètò bí àwọn ọmọlẹ́yìn ó ṣe máa tẹ̀lé, tí wọ́n máa tẹ̀lé. Tàlíful kùlúbi alátọ̀ àti ì, tàlíful kùlúbi alátọ̀ àti ì. Aṣíwájú gbọ́dọ̀ máa ṣe bí ó ṣe kó ọkàn àwọn èèyàn jọ, tẹ́ pé wọ́n máa láìkì àti máa rí, wọ́n máa láìkì àti máa bá sọ̀rọ̀, wọ́n máa láìkì àti máa tẹ̀lé, kì í ṣe pẹ̀lú pákáleke. Wọ́n máa láìkì àti máa pè léèyàn wọn, wọn ò ní máa dìnáyìn rẹ̀. Nínú ẹ̀ náà ni àdùáwù láwù, nínú tí ọmọ ẹ̀yìn ní ìdí kó ṣe, àbí inú tí ọmọ ṣẹ́, àbí ẹni tí wọ́n ń dàjẹ́ tó ní ìdí kó ṣe fọ́gàá, àdùáwù láwù, kó máa ṣàdúrà fún, torí ẹrù tó gbé ti pọ̀, ẹrù tó gbé ó ti kàsúrà, ó ti pọ̀ jù. Ó gbọ́dọ̀ máa ṣe àdúrà fún, ó gbọ́dọ̀ máa ṣàdúrà fún. Nínú ẹ̀ ní tàzímù makanatihi, kó máa pọ́n ipò rẹ̀ lé. Tàzímù makanatihi, kó máa gbé ipò rẹ̀ tóbi, wàkọ́dìrì àti iyì rẹ̀, ká má máa yẹ̀yẹ́ ìmáàmù ní mọ́sálásí, yẹ̀yẹ́ rẹ̀ ní gbangba ta, yẹ̀yẹ́ ọba ìlú ní gbangba ta, àbí nínú ilé, yẹ̀yẹ́ àáfàá nínú ilé àbí gbangba ta, yẹ̀yẹ́ gọ́fúnà, ká máa yẹ̀yẹ́ rẹ̀. Wọ́n ní àgbọ̀dọ̀ síbẹ̀ kódà. Àmọ́ a lè correct wọn, a lè bá wọn sọ̀rọ̀, a lè ṣàlàyé fún wọn pé èyí tó yẹ kẹ́ ẹ ṣe rèé, ẹ má ṣe báyìí, bó ṣe yẹ kẹ́ ẹ ṣe ní, ẹ má ṣe léyìí, èyí tẹ́ ṣe yìí dáa. Ẹ tún máa commend ẹ̀ yá, eléyìí tẹ́ ṣe yìí, eléyìí dáa. Nínú tá a gbọ́dọ̀ ṣe tí ọmọ ẹ̀yìn, tí ọmọ abẹ́ tó ní ìdí kó ṣe fún aṣíwájú, kó ṣe fọ́gàá, òun náà ni i'anatuhu alal khair, i'anatuhu alal khair, kó ran ọ̀gá lọ́wọ́ lórí dáadáa. Tí ń jẹ́ gbólóhùn Al-Qur'an tó ní pé ta'awanu alal birri wat taqwa wala alal ismi wal udwan. Tábẹ́ ràn yín lọ́wọ́, ẹ ràn yín lọ́wọ́ lórí dáadáa. Irú nísìnyí lóye tí mo sọ yìí nísìnyí, tààwùnù náà ni ẹ pè wọ́n, ó yá, ọ̀rọ̀ tí ẹni tí ó sọ̀rọ̀ sọ yìí, wọ́n ní wọ́n sọ pé ẹni náà sọ báyìí pé 3 billion lòun fẹ́ fi tún hòtẹ́ẹ̀lì Kwara yẹn ṣe, Kwara hòtẹ́ẹ̀lì yẹn ṣe. Kátà wa ló pọ̀ yẹn, ó dà, òun ó ṣe ní 5 billion. Ẹ jáde nígbà tó ti wá sọ pé 17.8 billion náà fẹ́ lò yìí, Báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀? Ẹ̀yin wà jáde. Irú ìta àwọn afọ ìgbẹ́kẹ̀ jáde nísìn, ìhánàtù náà ni ìrànyàn lọ́wọ́ ni alal khairi lórí oore. Ó lè mọ, wọ́n lè mọ ká sí, wọ́n lè mọ rí pé káwọn sọ ó dáa. Àwọn wàá sí wọn ní gbẹ́rẹ́ kọ̀ọ̀kan pé ẹ sọ ọ̀rọ̀ tẹ́ fi challenge yìí, ẹ sọ ọ́ jáde o, kó tó di pé yóò tutù. Ẹ má jẹ́ kó pẹ́. Gbas gbós ló yẹ kó jẹ́ gbas gbós. Ah, báyìí ni, báyìí ni, báyìí ni, báyìí ni. Ìhánàtú alal khairi, a gbọ́dọ̀ ran aṣíwájú lọ́wọ́ lórí dáadáa. Ta'awanu alal birri wattaqwa wala ta'awanu alal ismi wal udwan. Ẹ ràn ara yín lọ́wọ́ lórí dáadáa, kì í ṣe pé ẹ máa ràn ara yín lọ́wọ́ lórí aburú. Bí wọ́n ṣe ṣaburú kan, ẹ má ṣe bẹ́ẹ̀. Má kún wọn, má kún àwọn èèyàn lórí aburú, kún wọn lórí dáadáa. Torí tí ń jà rìnrìn nísìnú, àfi kéèyàn sì sọ haqqu ra'i ala ra'iyatihi wa haqqu ra'iyati lirra'i. Ọ bọ́mọ ẹ̀yìn ṣe ní ẹ̀tọ́ tí ó fún aṣáájú, aṣáájú náà ní ìtẹ́hùn náà fún ọmọ ẹ̀yìn. Bí ọ̀gá ṣe ní ẹ̀tọ́ tí ó fún ọmọṣẹ́ náà lọ́mọṣẹ́ ní tí ó fún ọ̀gá. Bí olórí ṣe ní ẹ̀tọ́ tí ó fún ẹni tí ń ṣe olórí fún ọmọ ẹ̀yìn ní kápẹ́ àbí náà lọ́mọ ẹ̀yìn náà ní tí ó fún aṣáájú rẹ̀. Òun mo ti kàkà lẹ́yìn o. Nínú ẹ̀ ní ìhánàtúhù alal khairi, ká ran aṣáájú lọ́wọ́ lórí dáadáa. Tàzímù makanati yìí àkọ́dìrì yìí, a gbọ́dọ̀ yẹyẹ rẹ̀. Kéèyàn máa sọ̀rọ̀ sí ọba ìlú bó ṣe fẹ́, kó lálà sí ẹ̀, kó sọ̀rọ̀ sí gọ́fúnà ìlú pé kó máa bú, kó máa yàkàyàkà ẹ̀ bígbà tí ń bú ọmọ secondary school. A gbọ́dọ̀ síbẹ̀, a gbọ́dọ̀ síbẹ̀. Tó bá yẹ pé èèyàn fẹ́ tẹ̀lé òfin ṣẹ̀ríà, a gbọ́dọ̀ síbẹ̀. A gbọ́dọ̀ yàkàyàkà wọn pẹ̀lú ìyẹpẹrẹ. A lè bá wọn sọ̀rọ̀. Àá, ṣẹ̀ríà ò ní àwọn bá wọn sọ̀rọ̀. Ẹ̀yìn wọn náà là ń sọ yìí. Ànúṣehù, ànúṣehù ń bẹ nínú tó ní àti fún wọn. Ìkìlọ̀, wáàsí, ìṣítí, ànúṣehù, ànúṣehù láwù wàtẹ̀bùyínú lè ákì bìlútìfìn, ká fi àlàyé ọ̀rọ̀ fún wọn. Nítorí pé tẹ̀bùyín ọ̀tọ̀ ní bayan tó ń tẹ̀bùyín, bayanu ké tẹ̀bùyín, tẹ̀bùyínù òun ní ìfọ́síwẹ́wẹ́ àlàyé míì, kéèyàn fọ́rọ̀ wẹ́wẹ́ bilutifin pẹ̀lú àánú lẹ́wọ̀ àmọ́ fi sọ ẹ káànú ẹ̀. Ọlọ́run nìkan lọ́ba tó lè darí nǹkan tí ò ní ṣe, tí ò ní sọ pé ah, ó sú mi o. Ìgbà míì náà yìí máa ń sọ bẹ́ẹ̀ sẹ́ni wọn, nǹkan míì ti máa ń sú wọn, àmọ́ wọn ò lọ́pṣàn mọ́, wọ́n ti gbé òṣùká lórí, wọ́n sì gbẹ́rù rè wọn. Ta'atuhu fil ma'rufi zahiran wa batina. A gbọ́dọ̀ tẹ̀lé aṣíwájú ìlú, àmọ́ níbi oore ni, tí bá ń ṣe tó dáa, a máa tẹ̀lé lọ. Ta'atuhu fil ma'rufi, níbi n tó dáa, níbi ìgbésẹ̀ rere, ìgbésẹ̀ tó dáa. Ta'atuhu fil ma'ruf, níbi ìgbésẹ̀ tó dáa. Ta'atuhu fil ma'rufi zahiran wa batinan, ní gbangba àti ní kọ̀rọ̀. Ìyẹn láti tẹ̀lé aṣáájú ìlú níbi ìwà dáadáa ni o. Àmọ́ tí bá wá ń lọ nù gbẹ́, ẹ fà á padà, ẹ má jẹ́ ó wọnú kòtò lọ. Ẹ fà á padà ni, a máa fà á padà ni. Wọn ò sọ kíkẹ́ ẹ máa wòran, ẹ fà á padà. Ìfàpadà yẹn òun náà ní fi sọ pé ànúsíhù, ànúsíhù làwù wá tẹ̀bù yínú lè, tẹ̀bù yínú náà ló bẹ̀ yẹn o. Àwọn àfàwà tẹ̀bù yínú lè ákìbì lótífí kátàrà láti gbé àlàyé ọ̀rọ̀ kalẹ̀ fún lọ́nà tó gbà yé gan-an. Tẹ́ pé kódà tó máa sọ fún di ó ti gbọ́ yé, wọ́n jẹ́ bí lótífí pẹ̀lú àánú, kì í ṣe pẹ̀lú pé kí ẹ máa bú ẹ̀rí nísìn òpònú rẹ̀ Aláìnílàákàyè bá ń kọ́ o. Nínú ẹ̀ ní tàlífù kùlùbì àlátọ́átì. Ẹni tó jọ̀gá náà gbọ́dọ̀ níyẹn lára. Ọ̀gá tí ò bá ní tàlífù kùlùbì àlátọ́átì yìí, tí kàn ń fi ìdá sakara àwọn èèyàn pé màá ní ká gé yín lórí, màá ní ká yìn yín bàn, tẹ́ ẹ̀ bá tẹ̀lé mi, àwọn èèyàn ṣàkóra àwa ní pàwá. Tàlífù kùlùbì ni wọ́n máa ń tóòsì ọkàn ni, ẹ tóòsì art, ẹ tóòsì art àwọn èèyàn alàtọ́ à bí wọ́n ṣe fọ́lọ́ yín. Tàlífù kùlùbì alàtọ́ à, ẹ máa dẹ́tí kí ni ń ṣe léyìí, ìwà wo ní wù, kí ni ń wá, síbi ń pa ni, ṣé yà ń jẹ́ ni, kẹ́ ẹ máa listing. Ọ̀gá tí o bá ti máa listing yóò lùzì àwọn èèyàn, yóò lùzì, yóò wẹ̀yìn báyìí, kò ní bá ẹyẹ mọ́. Ọlọ́run tó dára gan, Ọlọ́run listing, ó ní òdìwú ni, ó ní astajib lakum. Kálẹ̀ nìkan wà ní máa listing ni, Ọlọ́run ní ò ní listing rárá. Òdìwú ni astajib, Ọlọ́run ní ẹ̀pẹ́ mọ́dá inú. Ó sọ bí kan, ó ní inna Allaha la ya'malu àtàtàmọ̀lù, Ọlọ́run ní kò ní sú mi láti máa dá yín lóhùn. Àtàtàmọ̀lù, ó nígbà tó bá sú ẹ̀yìn gangan. Ó nígbà tó bá sú yín gangan gan. Torí bẹ́ẹ̀, ọ̀rọ̀ tó lọ mo ti dá sí òun o. Governor Abdulrahman Abdulrasaq, the executive governor of Kwara State, you come out and yourself. Ọ̀rọ̀ tó sọ yín lára yẹn ẹ láti jáde. Torí nígbà tí àwọn tó ń sọ ọmọ wọ́n ṣe pé ọ̀rọ̀ kí ẹnìkan bá fi ṣe ọ̀rọ̀ gọ́ọ̀fù gangan ni wọ́n jáde fúnra wọn tó ṣàlàyé ẹ̀fà yé no àbí yes. Bó ti jẹ́ kó lọ́nu o, ọ̀rọ̀ ìlú lélẹ́yìí o, kì í sọ̀rọ̀ òṣèlú o, ọ̀rọ̀ ìlú ni, kì í sọ̀rọ̀ òṣèlú o. Ọ̀rọ̀ òṣèlú ọ̀tọ̀, ọ̀rọ̀ ìlú ọ̀tọ̀. Tàwa máa sọ̀rọ̀ òṣèlú, a máa parọ́ bọ̀dá ká máa sọ̀rọ̀ ìlú, òdodo ni o. Torí òṣèlú wa bá lù ní ìlú ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ fúnra rẹ̀, òṣèlú wa bá a bẹ̀ ni o. Tó bá tún yá, òṣèlú ọ̀nà yóò kù lù. Torí ní táwọn tó ṣèlú máa ń wá ọ̀rọ̀ ìlú, ìjẹ́ ọ̀rọ̀ ìlú ló fi kàn wá. Tákọ́rọ̀ òṣèlú ni kò fẹ́ kàn wá tó bẹ́ẹ̀, torí pé wọn ò lo ṣẹ̀ríà bí òṣèlú. Tákọ́ ń lo òfin àlùkùránì bí òṣèlú ni, ìbá ti dáa jù báyìí lọ. Ó dẹ̀ tẹ̀ mọ́ lo kùránì, ẹ lo báíbù, wàláhì ẹ lo báíbù. Tẹ́ ẹ bá lo báíbù bí òṣèlú, wàláhì tàláhì gbogbo nǹkan dà. Ibi tí mo ti lọ kí n padà síbẹ̀. Ànábì ní kullukum ra'i sallallahu alayhi wa sallam wa kullukum mas'ulun an ra'iyati. Gbogbo yín la dáná jẹ, gbogbo yín la dẹ̀ bí nípa àwọn tí a ní kẹ́ dájẹ́ o. Tẹ́lómi bá tàn àwọn èèyàn, tó bá tàn wọ́n, yóò wá rò pé àbí àwọn ènìyàn gọ̀ ni lòun fi rí wọn tàn. No, ẹlòmíì ò gọ̀ o. Àǹfààní ìsáànà jáhátà tó bá succeed fi khida'in níbi ìtàn àwọn èèyàn kan jẹ, fi khida'i ahadin níbi ẹ̀tàn tó bá tàn àwọn èèyàn kan jẹ, àwọn fi ìdáhì ahadin mọ́ níbi ẹ̀tàn tó bá tàn àwọn èèyàn kan, fala tazunnu annahu gabiyyun. Mọ́ rò pé ẹnìyẹn gọ̀ o, ẹnìyẹn ò gọ̀ o. Tó bá sọ sí ìdí ẹ̀tàn tó bá tàn ẹnìkan, ha èrè mo kọ́ lọ́gbọ́n, mo gbá lójú, mo tàn án. Ìzáàdà jáhátà fi khada'i ahadin mọ́, tó bá sọ sí ìdí níbi kó tàn ẹnìkan jẹ, fala tazunnu annahu gabiyyun. Mọ́ rò pé ẹnìyẹn òmùgọ̀ ni o, ẹnìyẹn ò gọ̀ o.
Làkínnáwó kẹ́nà yẹ́sìkù bíkà, làkínnáwó kẹ́nà yẹ́sìkù bíkà, ẹni yẹn fàyàbalẹ̀ sí ọ ni ló fi sùn gbàgbé. Ó ti gbà pé ò lè jàǹbá àwọn ló fi ṣe tó ṣe fún tó fi ṣe gbé. Téèyàn bá dúró tí ọ pẹ̀lú ojú làákàyè pé òun fẹ́ wọn ṣọ́ ẹ, kò pọ́sibù kó rí tán o. Ẹni tó bá dúró tí Ọlọ́run pẹ̀lú ojú làákàyè, ò lè rí, ò lè jẹ́ lọ. Ẹ̀kọ́ ọ̀nà kíra, ẹ dákun, mi ní jẹ́ kó ju báwọn lọ. Mo fẹ́ kí Gọ́fìnà Abdulrahman Abdulrazaq kí wọ́n dífẹ́ǹdì ọ̀rọ̀ tí wọ́n ní ẹni yẹn sọ, àbí kí n la ọkọ̀ ẹni yẹn mọ́lẹ̀ ni. Wọ́n ní ẹni yẹn ní Alhaj Mas'ud Mustapha. Wọ́n ní ẹni yẹn ní Alhaji Masudi Mustapha. Tí Alhaji wa Masudi Mustapha bá sọ lẹ́yìn o, yóò dáa kí the Excellency Executive Governor of Kwara State, Alhaji Abdulrahman Abdulrazaq, kan dífẹ́ǹdì ara wọn níbi ọ̀rọ̀ yẹn. Òun náà pè ní ìkìrár, kan dífẹ́ǹdì ara wọn níbi ọ̀rọ̀ yẹn, òun ló dáa jù. Òun ló dáa lélẹ́yìí. Sọ fún wọn kí wọ́n sọ fún wọn kí wọ́n sọ fún wọn gbà kí wọ́n lórí. Òun ló dáa jù tán bá lè dìfẹ́ǹdì ara wọn níbẹ̀. Ó dáa púpọ̀, ó dáa púpọ̀. Ló kọ́ wọn. Ó dáa púpọ̀. Ó dáa púpọ̀ tán bá lè jáde kí wọ́n dìfẹ́ǹdì ara wọn. Òun ló dáa jù, òun ló lè jẹ́ kí ọ̀rọ̀ yẹn, yes, kó clear sí gbogbo ayé o. Ìkọ́kọ̀ ló kọ yìí, alárọ̀ híyà hẹ́ù kọ́ ni àyìn ni ìkọ́kọ̀ ló kọ yìí náà. Ṣé bó orí bó ṣe kọ rọ́yìn olùkí àyìn ló kọ́ mi rọ́yìn wọ́n á lọ kọ́ musa yìí tẹ́nìkan kọ hẹ́ù bílẹ̀ kan, èmi náà kan ní ẹ̀ ṣì kíní kọ́ ni ìmọ̀ pé ó kọ̀rẹ́ ti wa ni àyìn ni yẹ ń wo tó kù jàre máa ń kọ́ ọkọ̀ kalẹ̀ tó máa rò pé àbí mo kọ caption sí ibẹ̀ wọ́n ló kọ́ ẹ ẹ ọ̀nà ẹnìkan sórí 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 ẹnìkan ní ń kọ̀dún rẹ̀ yìí o. Hakùrọ̀ yìí alárọ̀ yìí yà wà hakùrọ̀ yìí alárọ̀ yìí, nǹkan tí sọ wọn lọ́wọ́ lẹ́nìkan sọ yìí. Mukadas wálé òun náà èmi náà rí nísìnyí o pé ọmọ yìí nǹkan kan ló kọ yìí o. Ṣé bó rí bó ṣe kọ rọ́ yìí, bó ṣe kọ rọ́ yìí ló ṣe kọ rọ̀ yìí yà náà. Ọ̀tọ̀ tó ní tó tún rọ̀híyá tún ní sìn bilhẹ́ì, ọ̀tọ̀ tó ní tó nǹkan tí ń tú. Ó ti tún ṣe. Èmi Kọ́ mo kọ́ o, àfáà tí ń ṣe ètò mídíà yìí ló kọ́ o. Haqqu ra'i ala ra'iyatihi wa haqqu ra'iyya ala ra'i. Kò jẹ́ sí ní rọ̀híyà gan, àríhíyà ló tún wà, àbí kò ní rọ̀hà rọ̀hà, kò sí rọ̀híyà, àríhíyàtù ló wà nínú lọ́gà, àríhíyàtù rọ̀hà àríhíyù ràhíyánù, kò sí sí jẹ́ rọ̀híyàtù, àríhíyàtù ló tún wà bilhẹ́yì ni o, tí ò ní jẹ́ àárín tí a fẹ́ kọ síbẹ̀ yẹn o, tá a pé hẹ́wù ni, kò sí ní jẹ́ rọ̀híyà, àríhíyà ló wà, àríhíyàtù ló wà. So Ọlọ́run ó kún wa gbogbo wa. Ẹ jẹ́ kí a dúró báyìí. Ọlọ́run ò ní bà ìlú Kwara jẹ́, kò ní bà ìlú ẹnìkọ̀ọ̀kan wa náà jẹ́. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.